Orí o, ṣé lọ́lọ́lá bíi ti Bọ́lájì? Kárúnà ẹni àkọ́kọ́ tó kọ́ lówó jù láyé nìkan ló máa lówó jù ẹ̀.
Ṣó fi pé bóyá mi deserve any explanation ni? I don't understand.
Kókó mi ti fẹ́ jata o, ìdí ẹ̀dẹ̀ ti gbóná.
Ó dà kó yóò fẹ́ pé jẹ́ Kẹ́mi kò tẹríba fẹ́mi, ó ti gbọ́.
Sapatu tualata.
Nǹkan téèyàn bá ní, you protect it with everything that you have.
Ṣé òun bá tìgbà tó ti pàdé ọmọkùnrin yìí ní gbogbo nǹkan ti yàtọ̀ nínú ilé yìí? Ìsìnkà kò jí láàárọ̀ kùtùkùtù kò lóun jí jáde, àbí kò kàn rìn lọ, kò rìn lọ bí orí tó ń ṣọ́ǹgì during the day.
See, don't you ever in your life talk to me like that again.
I'm a businessman.
No, baby, ó dẹ̀ sọ irú iṣẹ́ tó ń ṣe fún ọlọ́pàá.
5 million lẹ́bẹ̀rẹ̀ o, àmọ́ 7 million ni mo kó wa.
Like I said, I need pictorial evidence fún transaction.
Tani ẹ? Tani wọ́?
Màá sanwó school, wàá jẹun, wàá ṣe gbogbo ẹ̀ lórí mi. Ẹ kúkú pa mí.
Jọ, níbo ni Bọ́lájí wà?
Bọ́lájí wà ní the land of Papadondo.
This sounds spiritual.
Clayton pariwo. Ọmọ, why you dancing?
Ọ̀gá.
Mo rí ọkọ mi nínú aginjù.
Ṣé bí by the time I drag you, we are on the bed, we are sleeping after a stressful day. Now o jí láàrin òru, o bẹ̀rẹ̀ sí, you even have a Bible, kí ló ń ṣe ẹ́ now?
Aláwọ̀ aládàbí ogun àsọtẹ́lẹ̀.
Ọ̀rọ̀ àwàdà kọ́ nílé ìdí mẹ́lẹ̀ yìí, wàhálà ti wà ó. Ọjọ́ 7 mẹ́rin, ọjọ́ kan péré ló ń bí.
Àwọn tí wọ́n wáyé lánàá dà tí ayé mọ̀ wípé wọ́n wá?
Ẹ̀yin àlùjọ̀nù mi òru, tẹ́ ẹ bá mi ṣiṣẹ́ pọ̀ lóru, sálù